Ti gentle láti jọ yìí. Ẹ dẹ̀ ní ẹ ní lára, ẹ ní lára now. Ẹ ti wá sún ọmọbìnrin yẹn kan ògiri débi pé ọmọbìnrin yẹn sọ̀rọ̀ pẹ̀lú full action láì bẹ̀rù anything. Ah, yàwó Muyideen ni wàhálà, mi ò believe pé ó máa yẹn lè sọ̀rọ̀ báyẹn. Àti ìbùkún, mi ò believe pé lè fi action sọ̀rọ̀ báyìí. Ajá sí wípé wọ́n ti ti máa yìí, wọ́n ti sùn kan ògiri tó fi lè mú máa yìí sọ̀rọ̀ pẹ̀lú action, tó fi lè mú ìyàwó Muyideen sọ̀rọ̀ pẹ̀lú boldness, tó fi lè mú sọ̀rọ̀ pẹ̀lú gbogbo action tó fi sọ̀rọ̀ yẹn. Ah, ajá sí pé wọ́n ti sùn kan ògiri, wọ́n ti sún kan ògiri. Mo dẹ̀ mọ̀ pé ẹ sì máa sún Àgbàlá Gabriel náà. Àgbàlá Gabriel, ẹ sì máa sún òun náà kan ògiri débi pé Àgbàlá Gabriel náà máa sọ̀rọ̀ báyìí. Mo mọ̀ pé tẹ́ ẹ bá jáwọ́, ẹ sì máa sún Àgbàlá Gabriel náà kan ògiri. Bẹ́ẹ̀ni, nígbà tí àfáwà gbà ọ̀nà òdodo, bàbá dáadáa, bàbá onínúure, bàbá tí ò fẹ́ jẹ́ kí tọmọlọ́mọ bàjẹ́, irú bàbá ọ̀nà òdodo yẹn, even àwọn kan míì tí mi ò mọ̀ tó máa ń bá mi tí bá ní issue pẹ̀lú èèyàn, láìsí pé bàbá yẹn pè mí, wọ́n dẹ̀ bá mi settle ẹ̀, wọ́n dẹ̀ bá mi bẹ́ ẹni yẹn, wọ́n dẹ̀ máa bá mi yanjú issue yẹn. Àwọn bàbá dáadáa, bàbá onínúure tó fẹ́ jẹ́ kí tọmọlàkejì bàjẹ́, bàbá wa ọ̀nà òdodo, wọ́n lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel lánàá nìbàdàn. Wọ́n lọ sọ́dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel nìbàdàn. Mr Kenny náà wà ń bẹ̀. So ibẹ̀ ló ti wá lọ sọ́dọ̀ tí wọ́n lọ sí ilé Muyideen. Gbogbo ilé tàgbàlá Gabriel kọ́ fáwọn èèyàn, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣò. Gbogbo ọ̀nà la máa ti rí. So ibi tó wá ń ṣe program tí ìyàwó Muyideen náà wà ń bẹ̀, tí ìyàwó Muyideen náà wá sọ̀rọ̀, mo fẹ́ wá play ibi tí ìyàwó Muyideen ti sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ play fún gbogbo wa ká gbọ́ dáadáa. Gbogbo ọ̀nà la máa ti gbọ́ òbọ̀. Mo kàn fẹ́ tún, mo fẹ́ jẹ́ ká tún play again, ká lè share rẹ̀, kí lè go viral, kí lè trend dáadáa, káwọn èèyàn lè rí wípé yes, ìyàwó Muyideen yẹn, wọ́n ti sunkún ògiri tó fi lè rí ọmọbìnrin yẹn máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà báyìí. Wọ́n ti sunkún ògiri ni. Jẹ́ ká gbọ́rọ̀ tí ìyàwó Muyideen sọ, jẹ́ ká gbọ́. Bismillah.
Kò sí bó dẹ̀ ṣe wà yẹn tí any one of them, bóyá Mufti Manchester ni o, bóyá Fọlọ́runṣọ́ ló pe rẹ̀ ni o, bóyá Ajígini Rìngìnì Ìwọjà ni o, bóyá Lẹ́gbàá ni, bóyá Olúṣọlá Yusuf tí ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run rárá, tó kàn sọ jack shit everywhere, tó ń sọ̀rọ̀ bí ìgbà tẹ́ pọ̀rọ̀ ṣojú ẹ̀. Èmi Báìbù mi mo ṣe wà ẹ̀, mo mú dání, Bíbélì tèmi gbí tí mo dìrọ̀ mọ́, òun ni mo mú dání. Mo dẹ̀ máa fi gégùn fún gbogbo yín lálẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní support of Muyideen bó ṣe ń defame orúkọ mi káàkiri. Mo máa fi gégùn fún yín lálẹ́. Gbogbo ègún tó wà nínú Bíbélì pátápátá, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel.
Wàláhì tàlá, ìbùkún, èmi náà support ẹ o, mo support ẹ o. Sórí ọmọbìnrin Olúṣọlá yẹn, Olúṣọlá Yusufu, Olúṣọlá Yusufu, wo alukurani yìí, mo bọ̀. Èmi náà fi títóbi alukurani yìí, mo fi bí Ọlọ́run. Olúṣọlá Yusufu, gbogbo èpè tó wà nínú kurani a máa jẹ́ tiẹ̀. Ìwọ ọmọbìnrin Olúṣọlá Yusufu yẹn, gbogbo ègún tí ń bẹ nínú kurani, èpè tọ́lọ́run bá ṣe fún àbílàbí yóò máa jẹ́ tiẹ̀, yóò máa jẹ́ tààrà ọmọdọ́mọdọ́mọ ẹ̀ ní agbára Ọlọ́run. Kí ìbùkún tó ṣépè fún ẹ, èmi kan máa ṣe èpè fún ẹ tó olórí burúkú, obìnrin òfò, obìnrin òṣì, eléyìí burúkú, ẹni òfò, ẹni àdánù, òun lọmọbìnrin Olúṣọlá Yusuf yẹn. Gbogbo èpè tọ́lọ́run ṣẹ́ ní àbílábí ní Kùránì yóò máa jẹ́ tiẹ̀, Olúṣọlá Yusuf. Kó tó di wípé ọmọbìnrin ṣépè fún ẹ, èmi náà máa ṣépè fún ẹ. Wọ́ Ọlọ́run níta bá ti yàdá àbílábí wàtá bá Ọlọ́run ní ẹgbẹ́ no jẹ́ kọ́kọ́ jẹ́ kí ìbùkún kọ́kọ́ ṣépè fún ẹ náà, kí mi tó wá fi èpè tèmi náà lè fún ẹ. Wo wà látàláì wà kò sí mi ò tí babaláwo tó lè wù ẹ pè yẹn kó lórí ẹ, àfi tó bá jáde, tó bá tó apology. Irọ́ tó pamọ́ èmi náà tó wà látàláì mi ò tí àwọn ọmọdé mi wọ́n máa jẹ́ nínú ọ̀rọ̀ yẹn ayé ẹ lẹ́nu. Ẹ máa gbọ́.
Wọ́n tiẹ̀ toast mi àbọ̀ sọ hello lásán débi tí wọ́n á kọnu sí mi pé kán bá mi sùn, kí gbogbo ègún tó wà nínú Bíbélì kó jẹ́ tèmi.
La ilaha illallah.
Kí n ṣòfò ayérayé tọmọtọmọ ní gbogbo nǹkan tí mo wáyé wá jẹ́.
La ilaha illallah.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, gbogbo ègún Bíbélì yìí ó máa ṣẹ lórí Mufti Manchester, á ṣẹ lórí Fàfà.
Ọmọ tí mo fẹ́ kó o ṣe, má dàá kọ ẹnì kankan, wàá kàn sọ gbogbo àwọn tí wọ́n ń bọ̀ ló kọjá ìṣẹ̀dí àti mọ̀ wọn.
Gbogbo àwọn tó ń bá jẹ́.
Bámi, bámi, bámi lódodo, bámi, ẹ bá fi fílẹ̀ kó dárúkọ, ẹ jẹ́ kó dárúkọ wọn, ẹ jẹ́ kó dárúkọ wọn.
Wọ́n tó fojú ọmọbìnrin yìí kì í ṣe kékeré náà. Kálẹ̀ lómi ni a ti lọ gbógun a ti kú dànù. Wọ́n tó fojú ẹ̀rí kì í ṣe kékeré. Báwo lòdòdó? Ẹ bá ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó dárúkọ wọn. Kó gbogbo papọ̀ kó dárúkọ wọn. Ní dáhùn ìlà gbogbo wọn. Fọlọ́run sọ ni o, mo fi Manchester ní gbogbo wọn. Tó fi dórí Oṣùlá Yusuf, gbogbo wọn máa kun àgbákò. Wọ́n ṣí òfò láyé, wọ́n ti ṣí òfò lálẹ́ kìámọ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé, bẹ́ẹ̀ ṣe ń sáré láti gbé Àgbàlá Gabriel, tẹ́ fẹ́ gbé Àgbàlá ṣubú. Ah, Ọlọ́run máa bá ti ń jẹ́ tọmọtọmọ ni. Mo sọ kinní kan o, tàbátì yàdá ẹ kí lórúkọ ẹ, Oríṣiríṣi Yusuf. Ọlọ́run ṣépè fún abilabi. Ọlọ́run ní tàbátì yàdá abilabi wà tá bà. Èmi máa wá yọ, máa yọ abilabi kúrò ń bẹ yín wá fi orúkọ tiẹ̀ sí. Tàbátì yàdá òun dà. Mo fẹ́ fara ká, mo fẹ́ yọ orúkọ ẹ kí forúkọ ẹ sí dáadáa. Mo bọ̀ bóyá máa gba ìpè ìbùkún lọ́nà, kọ́kọ́ máa gba ìpè ìbùkún lọ́kọ́ máa jẹ.
Jẹ́ Muyideen àti any one of them tó ń support Muyideen pẹ̀lú bó ṣe ń defame orúkọ mi káàkiri, tó ń bà mí lórúkọ jẹ́ káàkiri, pàgbàlà ń bá mi sùn, kí gbogbo wọn pátápátá kó rí ìkọlù Ọlọ́run.
Àbí ìsọ̀bí ẹ̀ ti mọ̀ wọ́n.
Gbogbo ègún tó wà ní Báíbù pátápátá, kó jẹ́ tiwọn, kó jẹ́ tọmọ wọn, kó jẹ́ tọkọ, kó jẹ́ tìyàwó, kó jẹ́ tọmọ, kó dẹ̀ jẹ́ ìrandíran títí dé ìran kìíní, títí dé ìran kẹrin.
Máa gbọ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ìbùkún ṣe ń tó ń sọ fún wa nísìnyí pé tí Muyideen sọ pé òǹkà ìwà àtàgbàlà lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, irọ́ ni.
Irọ́ gidi.
La ilaha illallah.
Bíbélì mi mo mú dání.
Olúṣọlá Yusuf máa dúró tó lé òun rí evidence.
Olúṣọlá Yusuf, ìyá jákujàku ni, bullshit local, kò tiẹ̀ mí rí nínú gbogbo blogger. Ẹ wo bó ń ṣe ríra dáradára. Ẹ power power tap, power tap, ẹ ṣe àṣọ, ẹ ṣe àṣọ rádaràdà. Ṣé gbogbo àwọn bloggers yòókù ẹ wọ́n ṣe ń ṣe nìyẹn?
La ilaha illallah.
No, now ẹ ṣe any ìwádìí kọ̀ọ̀kan, ẹ ní any clean evidence. Èèyàn dẹ̀ sọ̀rọ̀ fún yín bẹ́ẹ̀ dẹ̀ gbà sórí, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè, gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ pátápátá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ni bàbá ológun dúdú, ológun dúdú tí ó ti yẹ bó ṣe lọ ṣe nìyẹn. Ológun dúdú wá ń jáde, ológun dúdú, ológun àná, ó wá ń sọ wípé ẹ wọn lóun ò gbá rìsáàṣì. Ẹ kí lóun fẹ́ gbá rìsáàṣì lé lórí? Kò ní dáa fún ológun dúdú. Wọ́n tó ní gbá rìsáàṣì. Ẹni tó bá ṣe láyé yìí, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe investigation lórí ẹni kó tó ní ìdájọ́. Wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Yes, Kùránì sọ wípé bisimilayi rahman rahim, Kùránì ní ìjà kún fásitì bìnà báyìí fatabayanu. Tó bá gbé ọ̀rọ̀ kan wá bẹ́ẹ̀, Kùránì ní fatabayanu, ẹ ṣe investigation lórí. Olórí burúkú ológun dúdú, ó gbọ́ ọ̀rọ̀ àwọn alábòsí kan wá gbọ́ ọ̀rọ̀ wá bẹ́ẹ̀, ó sáré fún jáde, ó ṣe wì. Wọ́n tún wá kí ẹ, wọ́n tún wá ṣàlàyé fún ológun dúdú. Ó wá ní wàá ṣe part two láti fi ṣe àtúnṣe. Ìwọ ológun dúdú yìí, olórí burúkú yìí, ìwọ tún wá jáde, ó tún sọ wípé ẹ wọ́n ṣe máa sọ wípé kí wọ́n gbá rìsáàṣì. Olórí burúkú ní ẹni bọ́ọ̀lù ṣe ní gbá rìsáàṣì. Tó bá gbẹ́jọ́ lọ kọ́ọ̀tì, ṣé wọ́n ní make research ni? Tó bá mú yàn gẹ́gẹ́ bí ọ̀daràn, ṣé àwọn ọlọ́pàá ò ní ṣe make research ni? Ṣé wọ́n ní ṣe investigation ni? Gbogbo yín ẹ ṣe investigation anything, ẹ kàn ń dájọ́, ẹ ṣàfẹ́ gbé pásítọ̀ yẹn ṣubú, ẹ fẹ́ gbé àgbàlá ṣubú. Kò ní da fún yín. Ṣé tẹ bá gbé pásítọ̀ yẹn ṣubú, àwọn àgbàlagbà tí má nìyẹn ń bọ́, ṣé babaláwo bàbá ìyá yín ló fi máa bọ́ wọn, àbí àgbàlá yakuyala ìyá ẹ lọ́ọ́ ti fẹ́ máa wọ́n máa jẹun àbí?
Fúnra yín, àtẹ̀yìn o, àtọmọ yín o, àti ọkọ o, àti ìran yín títí dé ìran kẹrin yín, gbogbo ẹ̀yin tẹ́ support Muyideen láti máa defame mi lórúkọ jẹ́ káàkiri pátá, lórúkọ Jésù, Ọlọ́run máa kọlù yín tọmọ díran tíran díran. Ẹ máa rí ìbínú Ọlọ́run ni. Gbogbo àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run, ó ti kẹ̀yìn sí yín látàlẹ́ ìlú. Ẹ tún ráàánú gbàmọ́ lórúkọ Jésù. Àánú máa ká kúrò lórí gbogbo yín ni lórúkọ Jésù. Ẹ máa ṣiṣẹ́ ní.
Máa padà á padà gbé ìpè wọlé o. Máa gbọ́ ìbùkún, mo fẹ́ béèrè ọ̀rọ̀ tó ń sọ yìí ní ìsìn jẹ́ kó yí wa pé o ní Àgbàlá Gabriel ò sí ẹ̀ ló bóyá mo láìkì ẹ rí.
Wọn tí ẹ bá sọ rí.
Òkè kó tó di pé ìwọ àti Muyideen jọ pàdé ńkọ́?
Gidigidi gan òun ni Àgbàlá Gabriel gan, wọn ò fọwọ́ sí pé kémi àti Muyideen fẹ́ra. Wọ́n expect pé kí Muyideen fẹ́yàn láti diaspora, kó fẹ́yàn láti outside the country. Kóun tó fúnra ẹ̀ ló kúkú máa ń wọ́ mi lẹ́yìn mi, máa jókòó mi láwọ́ mi lọ sọ́dọ̀ wọn pé ìyàwó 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 tó ń fẹ́ fẹ́ lélẹ̀.
Ọ̀rọ̀ dẹ̀ wà débẹ̀ torí èlò èlò gbogbo owó tẹ pé gbogbo nǹkan tẹ gbàgbàgbà káàkiri náà, òfo náà ni gbogbo ẹ̀. Nothing lẹ rí. Èèyàn Ọlọ́run sí lẹ́yìn alábòsí. Ẹ lè rẹ́ni tó ń ṣàbòsí, tó ń ṣọ̀tẹ̀, tó ń ṣe lára ẹni tó ti ga, kẹwàá ní pé kó wá mókè, kó lè mókè, ojú kan ló máa wà. Fact ò ní wà ká ní ká má sọ.
Máa gbọ́.
Ẹ tiẹ̀ wá ṣe anything, ẹ rí ọ̀rọ̀ gidi sọ mọ́, ọ̀rọ̀ ráhùn ráhùn bẹ́ẹ̀ náà nìkan pè lórí show. Ó ní ẹ nígbà tí imagine nígbà tí Gabriel yẹn tó ti ń yọ okó ẹ̀ síta fúyàwó Muyideen, gbogbo yín pátá ẹ máa ráre kú, àtẹni tó pè ó àti gbogbo àwọn tó support gbogbo ọ̀rọ̀ tí Muyideen sọ ipá Àgbàlá Gabriel ń bá mi sùn. Lórúkọ Jésù, gbogbo yín ẹ máa ráre kú ni, ẹ máa ṣẹ̀sín gbangba, Ọlọ́run máa já gbogbo yín sí òwò. Ẹ tiẹ̀ ti rí kọlù Ọlọ́run látàlẹ́ yìí, láàánú Ọlọ́run mọ́ gbà. Olúṣọlá Yusuf, mo tún ń tẹnu mọ́, tẹ́ bá fẹ́ kí iná ọmọ kó jó yín láyé yín tí bá tún gbọ́ Muyideen gangan.
Ìyàwó Muyideen má sọ bẹ́ẹ̀ mọ́. Tí kò bá fẹ́ jẹ́ kí iná ọmọ jó báwo, iná ọmọ ti jó already, iná ọmọ dẹ̀ máa jó. Olúṣọlá Yusuf, iná ọmọ ti bẹ̀rẹ̀ sí ní jó láti wákàtí yìí lọ. Olúwa wọlá wípé ẹ̀dá kan ló bí Àgbàlá Gabriel, obìnrin ló bí Àgbàlá Gabriel sáyé. Olúwa wọlá pé ọmọbìnrin ìbúkọ yìí náà obìnrin lòun náà. Olúwa wọlá pé ìwọ Olúṣọlá Yusuf yẹn, Olúwa wọlá pé ìwọ náà abẹ́ obìnrin náà ti jáde, obìnrin dẹ̀ ni wọ́n náà, ọmọ ajé látàbẹ̀ tiẹ̀ náà. Olúṣọlá Yusuf, wàá ó fi ojú sunkún ọmọ, wàá fi ojú sunkún ọmọ ni, wàá gba lẹ́tà ẹ̀kún lórí ọmọ ni ní agbára Ọlọ́run. Sórí ẹyẹ yàn, ẹ má sọ pé kéèyàn má ṣe pé o, ẹ má sọ ọ, ẹ má sọ ọ. Ok, ó yẹ ẹwùn kan, ẹ wo ní tíátà tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣe bó ní tíátà ni? Ta ló ṣe fídíò? Folúkẹ́ Dáramọ́lá. Folúkẹ́ Dáramọ́lá tóun náà ṣe fíìmù, tóun náà jẹ́ celebrity, ó ṣe fídíò lórí hospital pẹ̀lú bàbá tó sick yẹn tó náà jẹ́ eléré, wípé káwọn èèyàn ẹ̀pù ẹ̀kọ́ dá pé àwọn onídìí yeyeyeye báyìí. Folúkẹ́ Dáramọ́lá kò rí kọ́ bọ̀, even àwọn tó lè jẹ́ colleague wọn dáwó fún. Ẹyẹ yàn, tó bá jásí pé Àgbàlá Gabriel ni ló bá ṣe fídíò fún ọmọkùnrin yẹn ni, wàláì, tọmọkùnrin yẹn bá tiẹ̀ máa kú, ẹ tó lọ́wọ́ ti sọ pé àsìkò kú ẹ̀ ti tó, tó bá máa kú, wàláì, owó máa wà tó pé family ẹ̀ wọn ò ní mọ, wọn ò ní máa láòṣì. Àgbàlá Gabriel máa gba owó yẹn, á tún pé, á tún lé. Yes, tí mọ́ni bá ti padà kú, àwọn arọ́mọdọ́mọ ẹ̀ wọn ò ní láre, ibi tó máa sin sí máa wà. Kò ní jásí pé bóyá wọ́n ṣẹ̀ ń wáyè láti sin sí káàkiri, kò ní jásí pé bóyá wọ́n ṣẹ̀ ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sin síbí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sin síbí, àfẹ́ jẹ́ kí kíní ẹ̀ parẹ́ ni, àfẹ́ kí ní kan. Ọmọ àti ìlàlẹ̀ fún wọn ti dáwọ́ fún. Tálẹ̀ Àgbàlá Gabriel ló bá ṣe fídíò yẹn ni. So ẹni tó wá jẹ́ tó save life àwọn èèyàn lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ká wá dákẹ́, ká wá mọ̀, ká máa wò ó kí wọ́n gbé jábọ́, kò ní dá fún ẹ. Ṣé tó bá gbé jábọ́, ìwọ fẹ́ rí kọfẹ́ ni? Ìwọ fẹ́ rí kọfẹ́ fún wa? Gbàgbé pé irú àwa ń sìn wọn fún àwọn olówó ní wọn sì rẹ́kọ̀ fún àwa, but àwa mọ̀ pé ah, irú wọn yẹn àgbọ̀dọ̀ lùsì wọn. Wọn náà wọ́n àwọn àfa àwọn àgbọ̀ ọ̀nà òdodo TV, àfa gbà máa ní ṣéèkì wa yẹn, ṣéèkì wa àfa gbà ní wọn. Wọ́n bó ṣe dúró ti Àgbàlá Gabriel tán, wọ́n mọ̀ wípé Àgbàlá Gabriel irú ò gbọ́dọ̀ ṣubú, tó bá ṣubú ìyà máa ja àwọn èèyàn, ebi máa pa àwọn èèyàn. Ah, this man is helping the government. There is ebi wà nílùú, má ní ilé dí ebi kù. Wọn àtọ́rí àwọn àtàlájẹ́ olùyọ̀mí náà olóògbé gbà wọ́n lọ́wọ́ wa báyìí. Káwa lajúlẹ̀, káwọn kan wá dúró pé yá àwọn fẹ́ gbé wọn ṣubú láyé, àní dákẹ́. Èpè ló máa pa gbogbo àwọn tó bá ah, má wọrí, èpè ló máa fi bá ti gbogbo yín jẹ́ abẹ́jà wèrè.
Tó bá tún repeat anything, tí má tún gbọ́ anything, màá tún sue ẹ ní. I'm going to sue him. Màá take legal action.
Alhamdulilayi. Ẹ ìbùkún, kó tó di kí n máa béèrè béèrè tí mo fẹ́ béèrè, Alukurani ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ní ń jà kún fáàsì kún bì nẹ́bàá yìí fàtàbá yanu, tí wọ́n bá wá sọ kankan fún kẹ́ gbìyànjú láti ṣe ìwádìí. Umar Mubarak, ìbéèrè tó ń béèrè yẹn kì í ṣe ìbéèrè títí tọ̀dọ̀ mi. Ẹ béèrè Alukurani jẹ́ kó yá pé ká tó lè sọ yìí pé èèyàn gan ṣe sìnà nínú ṣẹ̀ríà, ẹni ká wọ ẹlẹ́rìí mẹ́rin.
Wáyé tí ẹ ṣe máa wáyé tó máa ṣe ro irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí Àgbàlá Gabriel kó ṣe ṣìnà? Why with no any evidence? Ó ẹ ṣe máa ro orúkọ bẹ́ẹ̀ yẹn sí má nìyẹn. Ẹ fẹ́ bà ìjọ rẹ̀ jẹ́ ni, ẹ fẹ́ tùjọmọ lórí ni. Gbogbo àwọn tí wọ́n ń dáwọ́ fáwọn èèyàn ṣe fẹ́ jẹ́ kí Ọlọ́run o. Ṣé bí jẹ́ kí gbogbo wọn kí lè wọ́n sí ọkàn dé bá wọn ni kó má lè dáwọ́ mọ́ ni? Ẹ mọ bébí ṣe pọ́n ta ni. Ẹnìkan wà tó wá ń ṣe oúnjẹ ní every every Sunday fún everybody. Àwọn ìyá àgbàlagbà yẹn gbogbo máa kún bẹ́ẹ̀ bá wọn máa jẹun, máa ṣe gbogbo ẹ̀. Tẹ bá wá gbé má ní ìṣubú táwọn èèyàn support ẹ̀ mọ́, báwo àwọn ẹni yìí, báwo ló ṣe fẹ́ máa jẹ, báwo ló ṣe fẹ́ máa mu? Mo béèrè, báwo ló ṣe fẹ́ máa jẹ, báwo ló ṣe fẹ́ máa mu? Ibo ni kí wọ́n lọ? Àbí ẹbí bú ẹ̀yin tẹ́ ya oníbàjẹ́ yìí, ṣé ẹ nílàka ìlú ẹ lórí tẹ́ ń rò ni? Ẹ ní sẹ́ẹ̀sì kankan lórí ni? Àbí ṣé ẹ kí ṣèyàn ní, ṣé ẹranko ni yín ni? Ṣé ẹranko ṣe nìyàn níyìn ni? Ha! Ah! Hey! Jàdùlá jàdùlá yìí. Tẹ́ bá tẹ̀ gbé Àgbàlá tẹ́ bá gbé máa nìyẹn ṣubú sí. Ẹ jẹ́ sọ fún yín, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè tẹ́ fẹ́ gbé Àgbàlá ṣubú, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Wàláhì tàláhì, ẹ̀yin Àgbàlá Gabriel tí ò bá gba charity mọ́ fún anybody, wàláhì tàláhì, àwọn èèyàn wà tó fún Àgbàlá Gabriel ní lówó pàṣípàṣẹ o. Tẹ́ pé kò lè mọ àlá o. Kò lè àfẹ́ Àgbàlá Gabriel o. Tẹ́ bá takú Àgbàlá Gabriel títí títí títí, tẹ́ distract ẹ̀ títí títí ò fi ṣe charity mọ́, kò ní àta, wàláhì, kò lè affect àwọn, kò ní affect Àgbàlá o. Àgbàlá láwọn tó ń fún lówó pàṣípàṣẹ o. Ìwé mi yìí ń sìn tí mi ò jẹ́ kankan, tí mi ò jẹ́ nothing, tí n bá tiẹ̀ lówó rárá rárá rárá, tí n bá lówó lọ́wọ́, tébi ń pa mí, tébi ń pa mí, tí mi ò lówó, tí mi ò rówó jẹun, mo sì láwọn èèyàn tí mo sì lè pè pé ẹjọ́ ebi ń pa mí, tó sì lè fún mi ní 10,000 pé yá fi jẹun, owó oúnjẹ èdè, owó oúnjẹ mi èdè 10,000 ni, tó ṣe sì lè fún mi lówó oúnjẹ pé yá gbà fi jẹun, fi jẹun lónìí, so that owó tó expect kó tó wọlé lọ́la. Bó ṣe rí nìyẹn. Àgbàlá Gabriel ò lè mọ àlá, kò lè mọ àlá. Àwọn èèyàn tó ń fún lówó wà pàṣẹpàṣẹ. Àwọn mẹ̀kúnnù tó ń ṣàánú nìyá máa jẹ. Àwọn tálíkà tó ẹ̀pù nìyá máa jẹ. Àwọn aláìsàn lọ́ máa jẹ̀rora. Àwọn aláìsàn lára máa ní. Tókè yìí pípù yẹ nílà káyẹ ní ẹ lórí tẹ̀ ń rò. Tẹ́kọ̀ọ́ bá ti yàn jẹ́ nìkan lẹ́mọ̀. Ẹ ní wo outcome nǹkan tó máa jáde ń bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n lọ síbi ìròyìn fún ọgbà bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Fún ìdí tó mọ̀ tó fẹ́, Ọlọ́run tó fi gbé e lọ bí gíga lọ. Bóyá ká ní o ò fẹ́ tí ojú kan náà ló tún máa rá, ló tún máa rá. Wọ́n rà gbà pé ibi gíga ló ń lọ.
Àmín.
Èṣù ní díẹ̀ lọ́nà.
Àmín.
Ọlọ́run á bí.
Ẹ mọ̀ bọ̀, ẹ bá máa wọ ọ. Títí side Muyideen nìyẹn o. Títí side Muyideen àti àwọn Muyideen nìyẹn o. Ó sì kú títí ọ̀dọ̀ Bàbá Suebebe. Àfọlọ́dodo TV, wọ́n tún wọ́n interview Bàbá Suebebe náà o. Ọmọ Bàbá Suebebe tóun náà gbé document ilé ẹ̀ jáde o. Ìyẹn ọmọ Bàbá Suebebe yẹn, first born yẹn, wọ́n interview òun náà, tóun náà gbé document bàbá ilé bàbá jáde o. Ẹ jẹ́ wá fídíò yẹn wá. Tí bá ti parí sí, kẹ wá bá mi lórí TikTok. Sọ pé TikTok, everybody máa free láti request wọlé, oníkálukú máa sọ tinú ẹ̀. Ẹ̀wọ̀n pé Facebook, èèyàn kí ń request kọ́ gbé wọn wọlé, but orí TikTok èèyàn lè wọlé, ẹ máa ṣojú yín, tẹ máa sọ̀rọ̀. Bá ti ṣe tán sìn, kẹ wá pàdé mi lórí TikTok. Ẹ jẹ́ ń play ibi títí àwọn Bàbá Suebebe tí ológun dúdú olórí burúkú tí irọ́ ti bàyẹ̀, tí irọ́ ti ba tiẹ̀ jẹ́ yẹn tó ń pa, tó pamọ́ ẹni ẹlẹ́ni. Kí tó play ẹ má gbàgbé, ẹ tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tẹ́ ti máa rí, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí lẹ́ẹ̀ ti rí. Ọlá pé mo dẹ̀ jogún àgbólé ló fà á o. Ẹ mọ̀ pé kò àjogún bá confirm ni. Àbẹ́mọ̀ nǹkan tí yàn jogún bá ó yàtọ̀ sí kan tí yàn ṣẹ̀ṣẹ̀ ń wá káàkiri. Ẹlòmíà sọ pé kò sí cure fún BP, ẹlòmíà ní kò sí cure fún diabetes. Ọmọ ìyá mi, àwọn bàbá wa ayé àtijọ́ ẹ ó ní bó ṣe ń treat BP yẹn, ẹ̀jẹ̀ ríru ni wọ́n ń pè kó tó di pé àwọn òyìnbó dé. Àwọn bàbá wa ayé àtijọ́, ó ní bó ṣe ń treat ìtọ̀ ṣúgà yẹn, diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátápátá ní Gàmbàrí jogún. O lè rẹ́ni kọ̀kọ́ ọ̀dà àgbẹ̀rẹ̀ Gàmbàrí kó lò kó ní kò ṣiṣẹ́. No, èmi jogún àgbónlé ni. Kẹ́lẹ̀ confirm pé mo jogún àgbónlé, kò ń ṣeré. Mo ṣe máa ń fi ìwé yìí hàn yín. Gbogbo yín náà mọ̀ pé ìwé yìí ó ti dé sí ìwé àwọn bàbá yà. Àwọn ẹni tó fẹ́ ṣàbùsí, tó fẹ́ parọ́ lókù, tó ṣe tó jẹ́ oníkèéta lásán ìwé wo ìwé yìí ó lè rí ìwé ẹ̀mọ́ láyé sìn. Ó yà lọ wá wá. Àwọn ọmọ tí wọ́n bí ní 1998, 1999, àbárùwé yìí láyé, from A to Z, the education from A to Z àgbélógún bẹ̀.
Education ni o, ètò báyìí tó pálí ẹ̀ àgbólókùn bẹ̀ ṣaṣa ni àgbo tó wà níbẹ̀ tó ní bá ibi táwọn bàbá wa yàtijọ́ lò tó fi jọ́ta àgbo kalẹ̀ táwa àti ìsín fi ń rí opportunity tàfi jogún ẹ̀. Àgbo tó wà ń bí tó bá fi lè ní opportunity pé olú àgbo Ìyá Gàmbàrí, máa dúpẹ́ fọlọ́run pé BP yẹn ó ti di àfisẹ́yìn leegun fi ṣọnú ayé ẹ̀. Tí BP bá pẹ́ jù lára, ó máa ń result sí stroke. Bẹ́ẹ̀ náà dán ni diabetes, tó bá pẹ́ jù, ó máa ń result sí egbò àdájìná. Láti bí egbò àdájìná yẹn, láti bẹ̀ ó lè di nǹkan míì, débi pé nǹkan míì, nǹkan máa wá lọ wọnú ojú egbò yẹn, àwa fa kú òjijì. Olóhùn jẹ́ ká kú òjijì o. Ọmọ ìyá mi, ìwọ tó bá wà ní irú condition yẹn báyìí báyìí, tètè kàn sí Ìyá Gàmbàrí, tètè kàn sí Ìyá Gàmbàrí o, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Èmi jogún àgbọn lé ní ọlágbómi ṣe wà confam, confam and authentic, ó yàtọ̀. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp, message mi lórí WhatsApp, message mi lórí 091. Mo bọ̀, jẹ́ n kọ, jẹ́ n pin nọ́mbà mi. Message mi lórí 091. Kò tẹ̀ ọ́ dà fún tiẹ̀ ẹn bí àǹkan ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ ní àbí kankan, ó ṣàkàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp. Ń bọ̀, jẹ́ n pin nọ́mbà yẹn. Message mi lórí 091 09138403276, only on WhatsApp. Tó bá pè direct, kò ní lọ. Orí WhatsApp àti get Ìyá Gàmbàrí. Àgbo tó máa cure BP pátápátá, tó dẹ̀ máa cure diabetes yẹn pátápátá, tó tún gbú ẹ̀mọ́ láyé tàbí àfi sẹ́yìn lẹ́gùn fiṣọ, lè kàn sí Ìyá Gàmbàrí 09138403276. Lẹ́ẹ̀kan sí, 09138403276. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin bá kéré jọjọ orí ẹ lọ, tó jẹ́ sí pé láti ibẹ̀ gan-an àwọn obìnrin ń rí ẹ, wọ́n wá ń sá fún ẹ, wọ́n wà ní 50, 30, 40 years, kọ́mọ pẹ́lẹ́ gẹ́gẹ́ bí nǹkan ọmọdún 5. Ah, obìnrin bá wọn sá fún ẹ náà, wọ́n máa sá fún ẹ. Ọjọ́ tẹ̀ ń lọ lórí ẹ, ìgbà ogun tó fẹ́ settle down. Títí kan sí Ìyá Gàmbàrí, àgbọ̀n bẹ́ẹ̀ máa jẹ́ kí ọmọkùnrin yọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ permanent ni, wọ́n máa yọ dé size tó bá fẹ́, wọ́n yọ dé size tó bá fẹ́, ò nílò mọ́. Permanent, kò dẹ̀ ní side effect. Tó bá notice wà pé bàbá wa yá àtijọ́ yẹn, wọ́n fẹ́ yàwó 10, wọ́n dẹ̀ satisfy wọn, wọ́n bímọ bíi 50. Gbogbo nǹkan táwọn bá yẹn ló tó fi ń ta kété dáadáa, gbogbo ẹ̀ ló kún bí tí Ìyá Gàmbàrí jogún orí àjogúnbá ni. Obìnrin tó ti pẹ́ lé ọkọ, ó ti lo 10 years, 20 years, olóyún àwọn ọ̀dàlẹ̀ rí, ó ti lọ sọ́dọ̀ àwọn àfáà, pásítọ̀, wọn ti gbẹ́ gbogbo ẹ̀kọ́ lọ́dọ̀ àfáà, gbogbo ẹ̀kọ́ ní ayé. Àwọn kan máa wà lára ẹ̀yin obìnrin tó ń jẹ́ kó yún dúró sára yín gbà míì. Fibroid wà ń bẹ, infection wà ń bẹ, tube blockage wà ń bẹ, sperm leakage wà ń bẹ, ìyẹn ẹ̀dà sọmúlòrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni wọn tó bá jẹ́ ń bẹ̀, kàn sí Ìyá Gàmbàrí. Àṣà ni àgbo tó wà débi tó ní bá ètò zẹ asthma ni a ní àní, tètè kàn sí Ìyá Gàmbàrí o, confirm. Wo wàláì, kí fibroid yẹn ti yọ bí oṣù 6, wàláì, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wà bíbí ọmọ. Kí fibroid yẹn pé 20, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wàláì tàlà yóò clear rẹ̀. So tètè kàn sí ẹni tó bá ṣe, tètè kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp lórí 09138403276. Ó yá, ẹ wá jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ bàbá Suebebe tí ológun dúdú parọ́. Bàbá wa Sheikh Ọ̀nà Òdodo, àwọn náà ni wọ́n bá ọmọ bàbá Suebebe yìí sọ̀rọ̀. Bọ́dà yìí ni bọ́dà Olúwafẹ́mi tí wọ́n jẹ́ àkọ́bí bàbá Suebebe. Jẹ́ ká gbọ́rọ̀ látẹnu tiwọn náà, torí irọ́ tí ológun dúdú ológo àná tó pamọ́ wọn, ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu tiwọn náà.
Tó orúkọ mo dẹ̀ wò pé báwo ni irú àsìkò bá ṣe máa ta lé bàbá tó bí mi. Mo dẹ̀ try, mo kọ́ ológun dúdú. So ẹ mọ̀ àwáwí kọ́lọ́ ń ṣàánú wa ni. Àti mo pè wọ́n, kò sọ pé àwọn ti ṣe childhood friend kan ní pé, but dájú mo jẹ́ káwọn ọmọ ẹni wọn ò lè àsùn náà pé báwo ni mo bá yàn ṣe tẹ́lẹ̀jọ jẹ́ ọ̀rẹ́ kéré ẹ̀ mọ̀ kankan náà ọmọ ẹ̀. Mo wà so impressed, ó jẹ́ nǹkan tó dùn mí gan pé báwo gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó ń ṣe ìdínú olóòmọ ọmọ ọ̀rẹ́ ẹ̀. So báwo ló sọ pé ẹnìkan pè ẹ́ mọ́ àwọn ọmọ èmi tí mo lọ dúró, mo pẹ̀ pé instantly pé ẹni pè ẹ́ mo ṣe báyìí, ọmọ inú èwo, ṣé ọmọ iṣẹ́ ní nọ́mbà ẹ̀ àbí ọmọ orúkọ ẹ̀? Èmi ò mọ̀. Definitely wọ́n wà wá wí ni èyí ìdí fẹ́ sọ bí wọ́n fẹ́ tajà wọn àrùn wọ́n fẹ́ tajà wọn mọ́kàn wá àtàmú àtàmọ̀ tí wọ́n dẹ̀ bàbá àwọn lórúkọ jẹ́ àwọn àwọn tí ẹ̀sọ́ àtúkọ̀ ṣe bàbá títí wa kò dẹ̀ gbọ́dọ̀ bá Àgbàlá Gabriel lórúkọ jẹ́ because that man is very kind person ní tó kí lọ́wọ́ pé ó gbà wá tọ́lọ́tẹ̀sẹ̀ ni. Èmi bàbá mi rí náà Ó tún lọ gbé láti odidi Èkìtì, wọ́n dẹ̀ gbé wá sí Ìbàdàn. Ó ṣe a lot. Bàbá mi ò lówó tó fẹ́ ra lẹ̀, àwọn oníwòrán ran bàbá mi lọ́wọ́ títí yẹ pé ó donílé lórí sí táwọn ọmọ náà sì ń sọ pé bàbá wa ní dúkìá. Tó kí wọn kọ́kàn jí lọ́rùn lọ́rẹ́ kan nìkan wọ́n fẹ́ wá plug tie kó wá wọn síwájú kó má pẹ̀ bàtí ní.
Ìyẹn ológun dúdú.
Ológun dúdú kó lọ wá.
Ọmọ bàbá bàbá ló kọjá.
Kó má bàbá mi lórúkọ pé ó ti kú, kó jẹ́ kó sùn re. Ẹ Àgbàlá Gabriel yìí sì rere ló ṣe tí wọ́n jẹ́ kó rere di ẹ̀bí ni.
Allah akbar. Ẹ alhamdulilayi, ẹ jọ ẹ má bá ní sí àpọ́gàmù torí tọ́lọ́run. Mr. Fẹ́mi, mo ní béèrè kan tí mo fẹ́ béèrè, bó tiẹ̀ jẹ́ pé kò yẹ kí n tún béèrè béèrè.
Ológun dúdú yóò ti gbọ́ àwọn ọmọ sún èbèbè, wọ́n ní kò fi ogún àwọn sílẹ̀, wọ́n ní kò sí kan tó kú ẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n ní kókó ní burúkú òfò àtòṣì jákujàku tó wáyé wá ṣe, wọ́n ní kókó lọ. Ológun dúdú wàá ṣe ẹ̀wọ̀n lẹ́lẹ́kejì, wàá sí ẹ̀wọ̀n. Tó bá ti bí bàbá rẹ̀ má jáde kó ọ̀rọ̀ tó ṣe yẹn, kó tó ṣe má jáde kó jẹ, ó mọ̀ tún jáde kó jẹ. Yes, àwọn ọmọdé Yorùbá ń ṣe wọn bá sọ èbè kò sí ìtòrò ẹ̀ṣẹ̀ nínú wọn. Ìwọ ló dáṣà rẹ jẹ́, ó fẹ́ trend, ṣé kó wá bá tìyàn jẹ́? Ṣé ìyẹn ló yẹ kó fi trend lórí burúkú? Ṣé kó bá tìyàn jẹ́? Ṣé ìyẹn ló yẹ kó fi trend ológun dúdú? Ìwọ àgbàlagbà for that matter, ṣé mo pẹ́ àgbàlagbà ní ẹni pínlẹ̀ ní nígbà tí mo ṣe wà lẹ́yìn Saidi sì tún gbà yẹn lórí burúkú má nìyí tẹ́ bá máa dúró ìwé tó ṣe fún mi, mi ò dá lóhùn. Mo fojú fo pé wèrè wèrè ni má nìyí, ṣùgbọ́n nísìnyí Ọlọ́run tí wàá mú ẹ sí mi lọ́wọ́, wọ́n máa bá kárí ẹ̀ jẹ́, máa bá kárí ẹ̀ jẹ́. Àwọn èèyàn ní gbégbé ẹ̀ mọ́ láyé, ẹni bọ̀lọ̀ tó gbégbé ẹ̀ mọ́ ọ̀ tó tà mọ́. Ẹyẹ yàn TikTok ológun dúdú a máa jẹ́, a máa àkẹ́ Ọlọ́run máa ń gbọ́ wàhálà, máa àkẹ́ má wọ̀rí. YouTube ẹ̀ a máa àkẹ́, Facebook page a máa àkẹ́. Fíìmù ló máa pè é tí bá ti bẹ̀rẹ̀ programu, tí bá ti wọlé TikTok nsìn, tí bá ti wọlé TikTok, tí bá ti ṣe programu lọ, tí ló bá ti pọ̀ lórí TikTok, táwọn ti request wọlé, gbogbo wa a máa dà lọ sórí page ẹ̀, a máa lọ máa report ẹ̀. Tá bá report ẹ̀, àwa 500, 1,000, tá bá report ẹ̀ lẹ́ẹ̀kan náà, wọn bí da TikTok máa gbé àánú ni. But ká tó ṣe yẹn, we give you 7 days, we give you 7 days kò fi jáde, kò fi tọrọ apology. If not, you blame your life, you blame yourself.
Àmọ́ yẹ kí n béèrè because information tá à ń gbọ́ tẹ́lẹ̀ ní pé ilé tí Àgbàlá Gabriel kọ́ fún bàbá wa Suleiman Suebebe, pé inú camp, inú ọgbà, inú fence ṣọ́ọ̀ṣì ni Àgbàlá Gabriel kọ́ sí. Bó ti jẹ́ pé mo ti rí púpọ̀ táráyé náà sì ti rí, but ilé tí Àgbàlá Gabriel kọ́ fún bàbá tó bí lọ́mọ, sínú ọgbà ṣọ́ọ̀ṣì ni wọ́n kọ́ sí ní àdúgbò?
Ẹni wọ́n jọba tá ìpè jẹ́ ìlọ wọn ló tí wọn bá parọ́ ń sìn, ọjọ́ kan ní gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ sùn, èèyàn lọ jẹ́ ẹjọ́ yẹn lóde ọ̀hún. Ìgbà wọn tó bẹ̀rẹ̀ ọmọ òpéjọ kan lọ́run náà sọ pé lásìkò bó bá tó máa ń lọ. Ilé àti church, difference ó wà láàrin wọn gan, difference yẹn pọ̀. Ibẹ̀ yẹn kò ń ṣe pé street, estate ni. So mo tún gbọ́ nípa pé church àti ilé wà papọ̀, mo wà so surprise. Wọ́n ní ibi tí yóò ṣe Ọlọ́run àbẹ̀ ẹni tó bá fẹ́ wà àwí ẹ̀ kó wá, wọ́n á rí difference láàrin church àti ilé, ìyàtọ̀ wọn àbẹ̀ gan.
Ṣe rí ọ̀rọ̀ tí Mr. Fẹ́mi sọ yìí, wàlá ìtàláhẹ̀, ẹ jẹ́ bá ní sí àpọ́gàmù torí jọlọ́. Mo wà 200% wonderful. Ẹ̀rí pé èbó tèmi máa ń lágbára ju àwọn ilé èbó kéékèèké lọ, èbó ńláńlá lèmi máa ń fọ̀ gbogbo èbó kéékèèké o. Ilé bàbá wa Sulemanu Suebebe ó jìnnà pátápátá sí ṣọ́ọ̀ṣì pátápátá. Títì tí ń bẹ láàrin ilé yẹn sí ṣọ́ọ̀ṣì, tírélà méjì lè kọjá tí ò ní fẹ́ gbogbo ara wọn.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ la rí náà, gbogbo ẹ̀ la rí. Ilé Suebebe yẹn, ilé ọ̀sùn Suebebe, ó jìnnà sí ṣọ́ọ̀ṣì. Gbogbo yẹn dẹ̀ máa pariwo wípé inú ọgbà ṣọ́ọ̀ṣì ló kọ́ sí, inú camp ló kọ́ sí, inú camp ló kọ́ sí. Jẹ́ máa gbọ́ lọ kí tó bọ́ sórí TikTok.
Bẹ́ẹ̀ náà ni ilé Muyideen gbé kiri pé ọkọ ló fún Muyideen sínú ṣọ́ọ̀ṣì ọ̀kàǹpù rẹ̀. Ah, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. But Mr. Fẹ́mi, bàbá ológun dúdú, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan ní ìmọ̀ bóyá ẹ gbọ́ tẹ́mi wò yí pé tí ẹ bá jọ rẹ̀ jẹ ìjọba ẹ̀kọ́ rẹ̀, torí Àlùkùránì táwọn àgbà kò sọ yí pé Òkú ọ̀rọ̀ yín dáadáa wọn ni kẹ́ ẹ máa sọ wípé nígbà kan òun wà ló èbó, nígbà tó wá dé, bàbá wa ṣe kinní kan lábẹ́ bíríìjì. Ẹ̀yin náà gbọ́ ọ̀rùn information yẹn rí pẹ̀lú bàbá tó bí pé dáàdi yìí mo tí yé lábẹ́ bíríìjì Òṣòdì, kì í tó wá ṣàgbó lé, torí mi ọ̀nà ìgbà tó sòdì náà wá di àárín yẹn. Ẹjọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé torí bí ọmọ àwọn èèyàn ń pè wá o, aláìsí ẹ̀dẹ̀ gbọ́ ewì tí ológun dúdú ké, báwo ni ó sọ pé sún òbèbè ṣe bá kankankan sáwọn ọmọ yẹn ọ̀gbọ́n ni èmi ò bí léèrè.
Ẹ wò, ṣe rí ilé ayé ẹsìn mẹ́fà, ṣe rí tí wọ́n ní tí ẹni tó ti kú bá ti kú rà, oríṣiríṣi nǹkan ló máa gbọ́ ń pa ẹ̀. Ìgbà tó wà láyé, ẹni ò ṣe comfort ẹ̀, kò sọ orúkọ báyẹn pé Bá nígbà tó wà láyé, ọ̀rọ̀ tó ti wá ní pípa tó kú tó ló wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde.
Méjì bàbá.
Àwọn tí mo jẹ́ tí mo bá mi, mo bá irú ìwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ó jẹ́ pé bóyá ọjọ́ jìnnà sí akáfíńra. That was Aríránsìn, that was 1998. Mo dẹ̀ gbọ́ irú ìwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ike bóyá wọn ń wà bẹ́ẹ̀ yẹn. Èyí ìwà tó wà lẹ́yìn Kim Sọ́nà, that was 1996, 7 to 8, àjọ wà ní kó tó di pé a little distance wà láàrin bàbá sọmọ pé à tẹ̀síwájú, Kí lọ wá pé yes, èmi náà mo fẹ́ become someone, mo fẹ́ jẹ́ èèyàn láyé.
kí ẹ máa tẹ̀síwájú.
So the distance yẹn wà láàrin wa. So mi ò gbọ́ ìwà bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ wọ́n tó bẹ̀ bí bàbá mi nì kò sọ pé bóyá ọmọ òun misbehave rí, wọn ò sọ rí. So tó wá jẹ́ pé ọ̀rẹ́ wọ́n sọ náà tẹ́lẹ̀ pé ẹni tó mọ̀ọ́yàn ló máa ń ṣèyàn. So kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe wà, ó máa wá àtàmọ́ àtàmọ́ náà ni, because olóòwò wà àti fọwọ́ sẹ́nu ni. Mo gbọ́ pé wọ́n lè náà kú ọ̀ pé kò ẹ̀ bó ṣe lówó tẹ́lẹ̀ kò ní mọ́.
Ó ti lulẹ̀.
Ẹ̀ wọ́n dẹ̀ ń wá, àwọn náà wá wọ́n ti fẹ́ dókè pa.
Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Ẹ sáré show àwọn ibi ilé yẹn. So ká tètè sáré máa lọ sí orí TikTok, torí TikTok yẹn gbọ́dọ̀ gbóná lálẹ́ yìí. Ẹ sáré wá bí tó ti show gbogbo àwọn kìíní yẹn. Ẹ̀yin èèyàn, ẹ lọ follow mi lórí Yahya Gambari 0001 lórí TikTok, so that oníkálukú náà máa lè jáde láti sọ̀rọ̀ lórí TikTok, a máa lè request ẹ máa sọ̀rọ̀. Mo bá mo sáré show wa láwọn bàbá wọn lọ́dọ́dọ́, wọ́n show àwọn distance ilé yẹn síra wọn, wọ́n show àwọn distance yẹn. So mo fẹ́ ká sáré wò ká fi yẹn máa ṣe àlọ́ lórí Facebook, ká tó lọ ká lọ jam lórí TikTok.
Bọ́ọ̀lù ìyá mi, Ọlọ́run bá dúpẹ́ fún ìbùkún Ọlọ́run.
Ọmọ mẹ́fà.
Ó yá, ẹ̀yin èèyàn, ẹ wá wo àwọn ilé yẹn o, ẹ wá wo bó ṣe rí síra wọn o.
Bọ́ọ̀lù ìyá mi, Ọlọ́run bá dúpẹ́ fún ìbùkún Ọlọ́run.
Ọmọ mẹ́fà.
Bọ́sẹ̀ inú ọgbà nílé ẹ̀ wà àbí inú ọgbà?
Ẹ̀yin ọgbà ní, ẹ̀yin ọgbà ilé wọn, ẹ̀yin ọgbà ní o.
A'udhu billahi, ó ti píkà mi.
Ó ti lọ.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir ajabile wasi Ahmad al-Gasali aka Komodo olódodo GP. Gbogbo ẹ̀yin alábòsí, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o, mo wà ní Àgbàlá Gabriel, àfọ̀n ńlá wà ní ẹ fẹ́ ńlá, ẹ fẹ́ kú, ẹ fẹ́ ńlá, ẹ fẹ́ kú. Mo wà wọ́ndà pẹ̀lú ariwo tí gbogbo ayé ń pa àtàwọn àfáà kan àwọn tí ò láròjinlẹ̀ tí ò sí bẹ̀rù Ọlọ́run lẹ́mìí wọn. Wọ́n ń pe ilé tí Àgbàlá Gabriel kọ́ fún Muyideen, wọ́n nínú ọgbà ló kọ́ sí. Ẹ bọ́yá lẹ́lẹ́ bọ́lọ̀ dáadáa o, inú ọgbà rẹ o, àfa àtẹnẹ́ síbí ọgbà ṣọ́ọ̀ṣì rẹ o, títí làwọn tọ́fẹ́ gba tírélà bíi mẹ́rin yìí o, ilé Muyideen rẹ o. Àfa jẹ́ kí wọ́n rí ilé Muyideen yẹn, ilé Muyideen. Èmi gan tí mo jí àfa, ilé mi ọ̀fà ètò báyìí o. Ilé Muyideen rẹ o, ibẹ̀ làwà yìí o, ilé Muyideen ńlá wà yìí o. Bàbá sún èbèbè ọlọ́pàá ṣàlékún kẹwẹ́ ilé wọn rèé. Ilé tiwọn náà sínú ọgbà, àgbà náà kọ́ nífẹ̀ẹ́ nìkan kan sínú ọgbà gbèsìbì. Ilé bàbá sún èbèbè rèé. Ọyá mọ bàbá torí sáfíìsì.
Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ o?
Kò sí nǹkan kan, ayọ̀ ni o, ayọ̀ ni o, sẹ́jú gbọ́. Ilé Muyideen rèé. Gbogbo àwọn tí Wòlíì Ọlọ́run, àkàndọ̀ Ọlọ́run, Àgbàlá Gabriel, tí tiẹ̀ ò ní bàjẹ́ láéláé, ẹ bá ṣe àmín náà. Mo wá sí bíbá yìí tilétilé ni o, ìṣọ̀lá mọ̀ bọ̀ ń bí. Àbáàdẹ̀ ní àtẹ́ríjú àǹtakú nàrọ̀ fi kàkàwùmọ̀.
Àtẹ̀ríjú àǹtakùn
Kùnà rọ́fì kọ̀ọ̀kan ọ̀nà.
Sábà kí mo sọ fún yín, mo ní mo tá pin sí i lọ́rùn, mo dẹ̀ ta sí i lọ́rùn.
Àtẹ̀ríjú àǹtakùn rọ̀fì kọ̀ọ̀kan ọ̀ma.
Ijó tó bá dẹ̀ tinú ẹni wá dìkú kùjọ ni ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ́pàá Muyideen àtàgbàlá Gabriel pọ̀. Inú mi dùn wípé lẹ́nìí tí òrùjú máa ń dùn sí, bàbá tí òrùjú máa ń dùn sí, olóyè mi nílé kéwù mi ni tá a fún wọn lóyè, tá a fún wọn láwọ́ọ̀dù. Àwọn náà wá bí today is onílé ọjọ́ kìíní oṣù kẹsàn-án. Wọ́n lè pé láìpù tó ti pẹ́ o, recently ni o, ṣé èbó yẹn correct?
Bẹ́ẹ̀ ni ẹ̀ sọ.
Recently tí òrùjú máa ń dùn sí, Àgbàlá Gabriel lọ́kọ́lé fún un. Sọ́yọ́ eyín mọ́kẹ́nu ẹni sọ ní ọmọ lọ kírun ni ayé rẹ ni láti bọ̀tán dáadáa o. Mo dá òtí ẹ̀ nítorí ọjẹ́ ọba àjẹ́ Kristẹni tó ń Kristẹni ọmọ ẹgbẹ́, ọba àjẹ́ mùsùlùmí, ṣé n tí Islam kọ́ wa nìyẹn.
Àtẹ̀ríjú àǹtakùn
Rọ́fì kọ̀ọ̀kan ọ̀nà.
Bẹ́ẹ̀rẹ̀ àbá sóòrẹ̀ ilé Muyideen rè tẹ́ ń pariwo pé Àgbàlá ọ̀káàpù wọn sínú ọgbà rẹ̀ lélẹ́yìí. Àwọn míì náà tó kọ́lé sí bíi kódà tí wọ́n ṣe Kristẹni tá a ti rí lálẹ́ yìí náà tẹ́ ń bẹ ládùúgbò. Kí lẹ fẹ́ gbá àtẹ̀rìjú àtàkùn náà fún
Àtẹ̀ríjú àǹtakùn rọ̀fì kọ̀ọ̀kan ọ̀ma.
Làwọn Sáàdù wà ń tàbí géèrè Sáàdù.
Làwọn sáàdù
Wà á tàbí èrè sáàdùn.
Bọ̀dé ológun dúdú sábẹ̀ kí mo sọ fún mọ́lẹ́ fọ́nú yàásín kàbá ń gbọ́. Ọlọ́run tẹ́ ẹ bá jù mí lọ sẹ́ńjì lẹ́gbà. Àbá àgẹ́dẹ̀ jẹ́ kó yẹ wáyé pé nínà kẹ̀bí ràbìlà akílì máa ṣùgbọ́n.
Màá sùn. Iná sọ́gí aláwù hákìlì mahali kubara.
Tí ọba ti ní làákà ìwọ́n lẹ́gbẹ́ ọmọ èké ni. Ọmọ èké torí ẹ̀ bá pé ẹgbẹ́ àgbà ni. Sẹ́ni pé ní làákà mẹ́mórì yín kó fáírọ̀sì. Yàásín kàbá ń gbọ́. Adébí ní ìsìn àwọn ọbẹ̀ gẹ́ẹ̀dì bàbá wa sú èbèbè kọ́nà bá ní sàlékùn kẹwọn. Ọlọ́ba ní sàlékùn kẹwọn. Gbogbo ọmọ Ọlọ́run jẹ́ kí wọ́n ya dáadáa. A rí ilé tí Àgbàlá Gabriel kọ́ fún wọn, kò sínú ọgbà. A rí ilé ìyá
Ìyá mẹ́rin.
Ìyá Ṣẹ́gun, kò sínú ọgbà. Kò sínú ọgbà. At least èèyàn déwájú alábùkún ranu yín tó tọrọ agolo gàrí kẹrìíra fún.
Ọwọ́n náà lé.
Àwa ará nìkan tí ó mọ̀ yẹn anywhere tí dẹ̀ ń kọ́lé gùn wọn.
Akẹ́kọ̀ọ́ òjèrè yín bẹ̀rẹ̀.
Ẹ̀yin wèrè alábùkù, ó ní ọwọ́ àṣàkáǹtì lọ béèrè lọ́wọ́ gọ́gù.
Ẹ̀yin tí kẹ́gàn òjèrè yín bẹ̀rẹ̀ yàn.
Alábùkù ọwọ́ ara tí tẹ́lẹ̀ ẹ̀díjọ́ ń ṣe bọ̀, ẹ̀sọ́ kókó yín kíyẹn kó ń bá yẹn ṣe bọ̀ láti kékeré going 20 to 30 years, kò sì dán ọmọ ọ̀rẹ́ mọ̀ sọ̀rọ̀ lẹ́yìn àgbàtẹ́ padà bọ́jọ́ ọ̀la yín jẹ. Ọlọ́run kọ yín ọ̀dà mọ́ o. Ọlọ́run ẹ gbà o, kì í ṣàwàdà ọ̀sẹ̀ gbọ́. Torí náà gbogbo ẹ̀yin ará ayé, ilé Muyideen ní òsì inú ọgbà o. Ẹ̀yin ọ̀rẹ́ wa ní Islam, ẹ̀yin àfáà mi ajígini, bóun ni ọ̀rẹ́ ọwọ́ rèé, ilé òsì inú ọgbà ó yẹ kẹ́ ẹ wà ìjà kún fásì kún bì nẹ́bà ìfàtàbá yànú. Alukurani ní jẹ́ bá wá sọ̀rọ̀ kan fún ẹ gbìyànjú ẹ ṣèwádìí. Àwọn olóyìnbó wọn pè ní investigation ni.
Investigation.
Kíni?
Investigation.
Ẹ̀yin lẹ mọ̀ níta rí ẹ pé ìwádìí. Níta rí ẹ pé I am a primary five graduate.
Ajé.
Ẹ ṣèwádìí kò ilé ní títì rẹ, títì ní anybody ní tọ̀, mùsùlùmí ń tọ̀, Kìrìsìtẹ́nì ń tọ̀, kọ́dà àwọn oníṣẹ̀ṣe ń tọ̀, anybody ń tọ̀. Ilé lọ káàkiri. Ilé tí ń bẹ ń bì, ilé àwọn tí ń jẹ́ olólùfẹ́ Àgbàlá Gabriel bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé àwọn tó jẹ́ pé ń kálukú náà wá kọ́lé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ó ń kálukú ronú àti bọ̀tán o. Ètè mi mọ̀ ní pé gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń ronú kẹ́ni tó ti ga ó ṣubú, wàláì ó ṣubú débi pé orí ọjẹ́ èrè o máa bọ̀.
Ṣẹ́yìn náà ti rí nǹkan báyìí? Ṣé ti rí nǹkan báyìí? Ẹ jọ, ṣé ilé yẹn súnmọ́ra wọn? Ṣó súnmọ́ra wọn? Mo béèrè, ṣó súnmọ́ra wọn? Ẹ ok o, kò sí wèrè, kò sí wèrè. Ẹ wá pàdé mi lórí TikTok. Ṣé wọn pé TikTok oníkálukú máa ráyè láti wọlé láti wá sọ̀rọ̀? Ẹ pàdé mi lórí TikTok. Ológun dúdú, Mo fún ẹ ní 7 days, 7 days, 7 good days. Jáde kò tọrọ apology, jáde kò tọrọ apology pẹ̀lú ewì. If not, Ológundúdú, ayé ò tún gún ẹ̀ mọ́ láyé. Wàláì, wàá parẹ́ bí so, wàláì tàláì. Any place tó bá ti drop anything báyìí, èpè. Tó bá drop fídíò kan, Ológundúdú, èpè 700 máa wà ń bẹ̀. Ẹnìkan péré ló lè support ẹ. From now on, ayé ẹ lẹ́nu, Ológundúdú, torí pé irọ́ burúkú ló pamọ́ pásítọ̀ yẹn, irọ́ burúkú. Ẹ̀yẹ̀yàn ṣe rí, ṣe rí ẹlòmíì tó kú ẹ, àsìkò lòdì tó ọlá pé kò rí tọ́jú ni o. Àìrí tọ́jú ẹlòmíì ló jẹ́ kílómítì tètè kú o. Ẹlòmíì, àìtètè rí ìrànlọ́wọ́ ẹlòmíì ló jẹ́ kílómítì tètè kú o. Àsìkò kú ẹlòmíì ò tí ì tó, àìrí opportunity ló fà kó tó fi kú. Confirm lẹ́ ń gbọ́ yẹn. Yes, ẹ wo ọmọ, ẹ wo actress yìí, bá mi Wàsíù ẹ rà sà. Ẹ wo actor yìí, wàláì tàláì, ká ní pé actor yìí bá tètè rí ìrànlọ́wọ́ ni, kò ní ti kú. Confirm ni mò ń sọ. Ẹ gbàgbé, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ pé bóyá kíní lẹ̀. No, confirm ni. Ká ní actor yìí bá tètè rí ìrànlọ́wọ́ ni, kò ní tètè kú, kò ní ti kú, wàláì. Ok, ẹ wo bàbá Suebebe. Ká ní pé bàbá Suebebe bá tètè rí ìrànlọ́wọ́ for the first day, ṣe é pé má ní máa last tó time tó fi kú yìí ni? Kò ní last tó time yẹn. Ẹ wò, ẹ wò bọ̀bọ̀ yìí, òṣèré tí Folúkẹ́ Dáramọ́lá ìgbowó fún yìí. Ẹ wò gan. Mo fẹ́ ṣàlàyé ìdí tá a fi gbọdọ̀ lùsọ Àgbàlá Gabriel náà nìyẹn o, tá a fi gbọdọ̀ dúró ti tọ́ pé kò gbọdọ̀ ṣubú o. Ẹ máa wo, ẹ wo, ẹ wo Folúkẹ́ Dáramọ́lá yìí, actress lòun náà, celebrity ni o, gbogbo àwọn náà mọ̀ dáadáa. Ṣe ti rí ẹ actor yẹn nìyẹn o, tó ń tó oxygen wà nímú ẹ̀ yẹn o. Kí ni Folúkẹ́ Dáramọ́lá ń sọ? Folúkẹ́ Dáramọ́lá sọ pé káwọn èèyàn jọ kọ́ ràn àwọn lọ́wọ́. Ok, lára wípé Folúkẹ́ Dáramọ́lá ń tọrọ owó, òun ni nínú àwọn colleague wọn tó jẹ́ Ẹniọlá Àjàó, ó fún Bobrisky ní ₦6 million. Ó dẹ̀ rí o, ó rí pé colleague wọn kan wà tó ń sick lọ́wọ́lọ́wọ́. Ó rí o, kì í ṣe ọ̀tọ̀ ni pé torí gbogbo wọn jọ máa ríra wọn o. Ó rí o, kò dẹ̀ fún man yẹn ní one kọ́bọ̀. Folúkẹ́ Dáramọ́lá kò rí owó yẹn gbà fún man yẹn, wọn tètè rí treatment ṣe fún man yẹn. Òun ṣe wọ́n sọ pé ká ní pé Àgbàlá Gabriel ni, wàlẹ́ owó yẹn máa pé, ó máa lé láàrin wọn náà wà á. Gbàgbé Àgbàlá mi, ẹ Àgbàlá Gabriel mi tí mo jẹ́rìí, iná sáà yá kúmúlà ṣáta ni iṣẹ́ nìkan kọ́ wọ́n yàtọ̀ síra wọn. Àgbàlá Gabriel, wàlẹ́ owó yẹn máa pé àtúnṣẹ́kù. Ìmù tọ́lọ̀ bá ti kọ́ pàṣípò má nìyẹn ti tó àsúnmí pé ká ṣe sọ pé yá Ọlọ́run ti kọ́ ọ nígbà àsìkò rẹ ti tó. Wàláhì tàlá ìsúnmọ̀lẹ́lẹ́, àwọn mọ̀lẹ́bí ẹ̀, àwọn ọmọ ẹ̀, wọn ò ní ráre, wọn ò ní ráre. Ẹ dákun, ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn ni ká wá lajúlẹ̀ kí wọ́n bá tiẹ̀ jẹ́, kí wọ́n gbé ṣubú? Ha, ẹ mọ̀ pé tá a bá lùsì ẹ̀, ẹ wo àwọn
Ẹ dákun, ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn ni ká wá lajúlẹ̀?
Ẹ wo àwọn ìyá arúgbó tí ò níye tó ń jẹun lábẹ́ Àgbàlá Gabriel ní every Sunday Sunday, free food. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ dákun, tí nǹkan bẹ́ẹ̀, tí ìjákulẹ̀ bá wá ṣẹlẹ̀ sí pásítọ̀ yẹn, ṣé bàbá lákú bàbá yín ló fẹ́ máa bọ́ àwọn ìyá arúgbó yẹn? Ẹ ìdí táwa fi dúró tán nìyẹn. Wọn ò fà wá lówó, àwọn orí benefit kankan, ṣùgbọ́n kò gbọdọ̀ ṣubú. No, kò gbọdọ̀ ṣubú láyéláyé. So ó yá, ẹyẹ yàn, ẹ wá pàdé mi lórí TikTok. Ẹni tó bá fẹ́ sọ opinion, ẹ lè request wa, a lè sọ opinion. Ẹ wá pàdé mi lórí TikTok. Ẹ lọ follow mi lórí Yagamba 001. Ọ tó máa lọ, ọ tó bá nídìí àgbo high blood pressure, diabetes, má gbàgbé, kàn sí Yahya Gambari o, kàn sí Yahya Gambari o. Àgbo tó máa cure BP, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Kò síbi tí wàá ti rí, ọ̀dọ̀ Yahya Gambari ni wàá ti rí. Ọlá pé mo dẹ̀ jogún àgbọn lé ni mo fi ní lọ́wọ́ kẹlẹ̀ confirm pé yes, mo jogún ẹ̀ ń lé, ṣe máa fi ìwé hàn yìí. Gbogbo iná mọ̀ pé ìwé yìí yóò dìde sí i, àfẹ́ tó bá fẹ́ ṣàbùtì tó fẹ́ purọ́ lókù, torí pé ìwé yìí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, education ni o, wọ́n ètò pálí àgbo ló kún bẹ̀. Irú ìwé yìí ò lè irú ẹ̀ mọ́ láyé ń sìn. Àwọn bàbá bàbá wa yàtijọ́ ni wọ́n lo irú ìwé yìí. Yes, àwọn bàbá bàbá wa yàtijọ́ ni wọ́n lo irú ìwé yìí. Àwọn tó bí 1999 àbárò ẹ̀ láyé.
That's why lagbo Ìyá Gàmbàrí ṣe yàtọ̀. That's why lagbo Ìyá Gàmbàrí ṣe kọ́. So ìwọ náà, tí BP yẹn bá ti ń dẹ̀ ẹ́ láàmú, kódà kí BP yẹn ti lo 10 years, 20 years, 50 years lára ẹ̀, kàn sí Ìyá Gàmbàrí, má worry. Ó ṣáà kàn sí Ìyá Gàmbàrí. Tó bá fi lè lọ́pọ̀ láti lo àgbo Ìyá Gàmbàrí, wàláhì yóò di àfisẹ́yìn bí egun fi sọ òtún gbúrú ẹ̀ mọ́nú ayé ẹ̀ àti iṣẹ́ wọn tí ò níye nǹkan àjogún bá ní. Ó ní bí àwọn bàbá wa ẹni máa sọ pé bí a kò sí kíẹ̀ fún BP. No, ó ní bí àwọn bàbá wa ẹjẹ́ àtijọ́ ṣe ń treat ẹ̀ kó tó di pé òyìnbó dé. Ó ní bọ́ ṣe ń treat ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó tó di pé òyìnbó dé. Ó ní bọ́ ṣe ń treat ẹ̀jẹ̀ ríru, ìyẹn BP, kó tó di pé òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ní Ìyá Gàmbàrí jogún tí ń bẹ ń bí. Anything tó bá ṣe nǹkan ọmọkùnrin kéré ni o, obìnrin tó ti pẹ́lẹ́ ọkọ olóyún àròdálẹ́ rí ni o, fibroid ló ń dẹ̀ láàmú, anything, ṣe ti kàn sí Ìyá Gàmbàrí, message mi lórí WhatsApp. Ó yá, yẹ ká lọ pàdé lórí.